Àtẹ́wọ́ ńlá fún Jésù Kristi. Yes, we are moving forward.
Amen. Òní jẹ́ ọjọ́ Sunday kejì nínú oṣù July, èyí tí a ń ṣe àjọ̀dún àwọn èwe wa, torí pé Ọlọ́run dá àwọn ọmọ wọ̀nyí sí fún wa. Ọlọ́run fi wọ́n ta wá lọ́rẹ, ó sì ń pèsè fún wa ní gbogbo ọ̀nà kí ojú má bàa tì wá lójú àwọn ọmọ wọ̀nyí. Kí gbogbo wa kí á dìde dúró, a ó ké hallelujah méje sí Ọlọ́run. Yíyẹ ni Ọlọ́run àpọ́sẹ́lẹ̀ gíga Ayọ̀ Babalọ́lá méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fọlọ́dúnmọ́rè. Ẹ jẹ́ kí a jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run